Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Pastor, in fact Bishop David Oyedepo, wọ́n ń ṣe pastor mọ́, wọ́n ti jáde o. Wọ́n ti sọ̀rọ̀ ilẹ̀kùn. Bàbá ní pé ẹ wo, ó lè máa pa àwọn ẹbí mi, kó máa pa gbogbo àwọn ọ̀rẹ́ mi, kó wá máa expect pé kí n gbàdúrà fún ẹ láyé, kò jọ́. Eléyìí ó lágbára. Ó lè máa ṣe oríṣiríṣi kó wá máa expect kí èmi wá máa gbàdúrà fún ẹ, kò lè ṣẹlẹ̀. Now, gẹ́gẹ́ bó ti ṣe ń lọ, Bishop David Oyedepo, Bishop àwọn Winners Chapel nìyẹn o. Wọ́n ti jáde, wọ́n pariwo síta pé ìpànìyàn yìí pọ̀. Kí ló dé tó fi jẹ́ wípé àwọn ìjọba yìí, wọ́n kára mọ́ ọ̀rọ̀ yìí? Gbogbo wa la mọ̀ pé àwọn ìjọba wọn ń gbìyànjú, ká má parọ́, ká má jalè. Ṣùgbọ́n Bishop David Oyedepo, wọ́n ti jáde tán ní ìgbìyànjú ìjọba ò tó. Bẹ́ẹ̀ ni pé ìjọba wọn gbọ́dọ̀ ṣe ju bí wọ́n ṣe ń ṣe lọ, pé the way tí wọ́n fi ń pa àwọn ọmọ ìlú ó ti pọ̀ jù. Kí ló dé? Ká tó wí ká tó fọ̀, wọ́n ti pààyàn níbí báyìí. Ká tó wí ká tó fọ̀, wọ́n tún tún pa àwọn èèyàn bíi 100. Bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan tún wà nínú ìgbèkùn. Kí ló dé tó fi jẹ́ pé gbogbo irú nǹkan báyìí ó ń ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí Bishop David Oyedepo, bí wọ́n ti ṣe ṣàlàyé, wọ́n ní láyé ó lè máa pa àwọn ẹbí mi kó wá máa expect kí n wá gbàdúrà fún ẹ. Àwọn kan wá ń wò pé àbí ṣé àwọn ìjọba wọn ń lọ bá Bishop David Oyedepo pé kí wọ́n gbàdúrà fún wọn ni? Eléyìí tí Bishop tí wọ́n bínú tán. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Presiding Bishop of a Living Faith Church Worldwide, Winners Chapel, Bishop David Oyedepo has strongly condemned the continued kpaing across Nigeria, accusing the government of failing to take decisive action against the worsening insecurity. Speaking during a sermon, Oyedepo declared that those responsible for the bloodshed, as well as those sponsoring them, would face divine judgment. He said, "You could not pray." He said he could not pray for people responsible for the kpaing. "You can't continue to kpai members of my family and want me to pray for you. I pray against you, against your household, against your generation in the name of Jesus," he said. Nígbà tí Bíbélì sọ pé tí wọ́n bá gbá ẹ lé etí ọ̀tún, kó kọ ti òsì sí wọn. Àsìkò yẹn ti lọ báyìí o. Bó ṣe ń pa ọmọ ìlú báyìí, o ò lè wá expect kí pásítọ̀ wa máa pàtẹ́wọ́ fún ẹ mọ́. Nǹkan tí Bishop David Oyedepo tí wọ́n sọ nìyẹn. Láyé o ò lè máa pa àwọn èèyàn mi kó wá máa expect pé kémi gbàdúrà fún ẹ. A máa tú fófó ni. Now ó ti wá dojú ẹ̀ báyìí. Ẹ̀yin ọmọ ìlú, ṣé ti rí wípé kò ṣeré mọ́, kò ṣeré mọ́ Moscow. Ẹ lè wá máa pa wá nípakúpa kẹ́ wá máa expect ká máa gbàdúrà fún yín. Kò jọ́. Lórí ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tán, wọ́n ní àá, ṣé Bishop ló sọ gbogbo eléyìí? A rò pé Bishop ẹ máa continue, ẹ máa gbàdúrà pé kí Nàìjíríà kò nítumọ̀ ni, pé kí Nàìjíríà dáa. Ó ti wá dójú ẹ̀ báyìí, kò sí anybody tó fẹ́ kú o. Lọ́wọ́ yìí, oríṣiríṣi la ti ń gbọ́. Àwọn kan ní pé ó dàbí pé Bishop yóò mọ bó ṣe ń lọ o. Bishop, ó dàbí pé ẹ kì í gbọ́ news ni o. Gẹ́gẹ́ bí àwọn kan ti ṣe ń ṣàlàyé pé ó dàbí ẹ̀ ń gbọ́ news pé because ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá ń ṣiṣẹ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò ṣeré mọ́ bíi ti tẹ́lẹ̀. Now, ó láwọn àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn fi wá ń ránṣẹ́, eléyìí tí wá yà wá lẹ́nu. Àwọn kan ní pé kí ẹnikẹ́ni má blame Bishop, because àwọn kan sọ pé Láyé tẹ́gbẹ́ tá a bá wo nǹkan tí Bible sọ, Bible sọ pé tí wọ́n bá gba ẹ ní etí ọ̀tún, wàá tún kọ tòsì sí pé. Ṣùgbọ́n kí ló wá dé tó fi jẹ́ pé bishop, gbogbo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, ó tún wá, ó wá ní pé òun ò ní gbàdúrà fún wọn, pé a rò pé bishop máa gbàdúrà pé kí Nàìjíríà kó dáa. Ibẹ̀ làwọn èèyàn ti ń pariwo pé ẹ wò ó, pẹ̀lú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà tó, since tó ti jẹ́ pé àwọn ará bí wọn ready àti ronú pìwàdà, the best thing sìn ni wípé kí a máa wọn èpè fún wọn, because ẹni tó bá ní pé òun ò fẹ́ kí orí ilé ayé gbé, ìwọ náà wàá fèsì ẹ̀. Nígbà tí Bíbélì sọ pé the kingdom of God suffer violence and the violent people suffer violence and the violent took it by force. Nǹkan tí Bíbélì ń sọ òun ni bishop ń sọ̀rọ̀ èyí, tó ti wá di wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní make sure pé àwọn máa máa pa anybody táwọn rí. Now àwa gan a ní gbà fún wọn. Kẹ́nikẹ́ni má blame bishop lórí ọ̀rọ̀ yìí. Now ọ̀pọ̀lọpọ̀ ohun ló ń ṣẹlẹ̀ nílùú. Tẹ́ ẹ bá rántí dáadáa, ó ní colonel tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pa, ó ti wá di nǹkan tó jẹ́ pé kò sí bí ó ṣe lè lágbára tó gan ní Nàìjíríà yìí o, kò sẹ́ni tí wọ́n lè mú balẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín? Kò sẹ́ni táwọn ará bí yìí ò lè mú balẹ̀. Fún ìdí èyí, kẹ́nikẹ́ni má sùn, because anybody tí ó bá ti lọ, òun ni tí ẹ gbé, tí ẹ bá ẹni yẹn. Ìjọba ò ní sọ pé ah, láíláí, ẹni báyìí ẹ gbọ́dọ̀ pa, ẹ gbọ́dọ̀ fọwọ́ kàn. Irọ́ ni o, on your own everybody wà. Ìdí èyí, ká má parọ́ tanra wa o. Everybody need láti jáde tán. Lórí ọ̀rọ̀ bí Bishop David Oyedepo, bí wọ́n ti ṣe jáde tán yìí, ẹ̀yin ọmọ ìlú, ó ti wá dojú ẹ báyìí wípé kò ṣeré mọ́. Bẹ́ẹ̀ ni, kò ṣeré mọ́ school. Bí gbogbo ẹ ti ṣe ń lọ yìí, kí everybody sọjí ni, because gbogbo bí ó ṣe ń lọ yìí, ṣe gbogbo wa náà la mọ nǹkan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí arábìnrin yẹn jáde. Ó ní pé lára àwọn ọmọ ológun gan, bẹ́ẹ̀ ni, ó ní lára àwọn ọmọ ológun Nàìjíríà, àwọn ni wọ́n ń fún àwọn ará bíi ní information. Bẹ́ẹ̀ ni, wọ́n fún wọn ní information. So ta wá ní ẹni náà tí a lè fọkàn tán, ta la lè trust? Gbogbo wa la mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń ṣiṣẹ́, ṣùgbọ́n pẹ̀lú bí gbogbo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn tó, nínú àwọn ọmọ ológun yìí, gbogbo wa náà la gbọ́ tí ọ̀gbẹ́ni Fúlàní yẹn sọ ńgbà yẹn. Ó ní most of àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ sójà, àwọn ọmọ ológun, pé àwọn member wọn ni, pé in fact àwọn ọmọ òun ni, pé ẹni tí wọ́n fẹ́ ṣe any operation, tí wọ́n fẹ́ attack àwọn, pé wọ́n máa ti sáré wá, àwọn náà lọ máa fún wọn ní information. Òun ni arábìnrin yẹn sọ lánàá yẹn. So now, so ẹ̀yin wá expect pé kí bishop kí wọ́n gbẹnu rọ̀? Bishop ti ní pé àwọn ò ní gbàdúrà fún wọn, meaning èpè ègún la máa máa fún yín. Ẹ nídìí àdúrà, àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Ìdí tá a fi ń pariwo pé kí wọ́n pín orílẹ̀-èdè, kí olúkálùkù wà lórí ọwọ́ ẹ̀, àfi k'Ọlọ́run kó ṣàánú. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o, a ní rí jù báyìí lọ lórí eléyìí. Kí ni èrò yín lórí ohun tí bishop tí wọ́n sọ? Ẹ jẹ́ n gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ mo ní ó dàbọ̀.